Ó ní ọmọ ọ̀dọ̀ náà tí ó mọ ìfẹ́ Ọlọ́run tí ò ṣe é, ó ní a ó nà púpọ̀. Ìyẹn ni pé gbogbo àwọn nǹkan tá a bá ń gbọ́ tọ́lọ́run fún wa láǹfààní láti ṣalábàápàdé rẹ̀, Ọlọ́run ń kà á wípé ẹni báyìí ó ti mọ nǹkan báyìí, ẹni báyìí ó ti mọ nǹkan báyìí, ǹjẹ́ ó rìn nínú rẹ̀?
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ já tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. A sì wà nínú ìwé Lúùkù, ìwé Lúùkù orí 12. Fún àwa tá a bá ń wo ẹ̀kọ́ yìí, ẹ jẹ́ kí n sọ fún wa lẹ́ẹ̀kan sí i, bóyá ìgbà àkọ́kọ́ ilé ìtẹ́yìn ń wo ẹ̀kọ́ yìí o, tàbí bóyá ẹ tiẹ̀ ti máa ń wò. Ìwé yìí, inú ẹ̀ la ti ń mú gbogbo ẹ̀kọ́ tá à ń ṣe, inú ẹ̀ la ti ń mú jáde. Ìyẹn ni ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2025. Nítorí náà tí ẹ bá ní ìwé yẹn, mo fẹ́ kí ẹ kàn sí wa lórí nọ́mbà wa tó wà lórí fọ́nrán yìí. Ẹ lè pè wá ní ọjọ́ Monday títí ọjọ́ Friday láàrin aago 9 sí aago 5 ìrọ̀lẹ́. Ẹ lè pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa, tàbí kẹ́ ẹ tẹ̀wé ránṣẹ́ sí wa nípa SMS náà. Jésù Kristi á ràn wá lọ́wọ́. A ní àwọn ìwé tó jẹ́ pé wọ́n ní í ṣe pẹ̀lú àwọn ẹ̀kọ́ tá a ti ṣe sẹ́yìn ní àwọn ọdún tó ti kọjá náà. Tẹ́ ẹ bá pè wá, a ó sọ bí ó ṣe tẹ̀ yín lọ́wọ́, a ó sọ fún yín. Ní báyìí, ẹ já lọ sí ìwé Lúùkù orí 12. Lúùkù orí 12, máa ka ẹsẹ̀ ìkẹtàdínníàádọ́ta àti ẹsẹ̀ ìkejìdínláàádọ́ta, yẹn ní ẹsẹ̀ 47 àti ẹsẹ̀ 48. Ó ní pé àti ọmọ ọ̀dọ̀ náà tí ó mọ ìfẹ́ Olúwa rẹ̀ tí kò sì múra sílẹ̀, tí kò sì ṣe gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀, òun lè a ó nà pípọ̀. Ṣùgbọ́n èyí tí kò mọ̀, tí ó ṣe ohun tí ó yẹ sí lílù, òun lè a ó lù níwọ̀n. Nítorí ẹnikẹ́ni tí a fún ní pípọ̀, lọ́dọ̀ rẹ̀ lè a ó gbé béèrè pípọ̀. Lọ́dọ̀ ẹni tí a bá gbé fi pípọ̀ sí, lọ́dọ̀ rẹ̀ lè a ó gbé béèrè sí. Hallelujah. Nǹkan tí Jésù Kristi sọ ń bẹ̀ yẹn, ọ̀pọ̀ nǹkan ló wà ń bẹ̀, ṣùgbọ́n a gbìyànjú láti ṣe àtúpalẹ̀ rẹ̀ díẹ̀. Jésù sọ nípa àwọn ọmọ ọ̀dọ̀ méjì. Ó ní pé ìkan wà tó jẹ́ pé kò mọ ìfẹ́ Olúwa rẹ̀. Ó sọ pé ìkan wà, èkejì wà tó jẹ́ ẹni tó mọ ìfẹ́ Olúwa rẹ̀. Ó wá sọ wípé èyí tí ò mọ ìfẹ́ Olúwa rẹ̀ yẹn, tí kò sì ṣe ìfẹ́ Olúwa rẹ̀, torí pé kò mọ ìfẹ́ Olúwa rẹ̀, kò ṣe é. Ó ní pé òun ni a ó nà díẹ̀. Ó wá sọ pé èyí tó mọ ìfẹ́ Olúwa rẹ̀ tí kò sì ṣe é, òun ni a ó nà púpọ̀. Kí ni nǹkan tí a lè sọ wípé ó ní í ṣe pẹ̀lú àwọn ọmọ ọ̀dọ̀ méjèèjì nínú ìtàn tí Jésù, nínú nǹkan tí Jésù Kristi sọ, àlàyé tí Jésù ṣe sílẹ̀ yìí? Ó ní pé àwọn méjèèjì a ó nà wọ́n. Àbí? Èmi nǹkan tó sọ nìyẹn. Ó ní pé èyí tí ò mọ̀ fẹ́ Olúwa rẹ̀ tí ò sì ṣe, a ó nà díẹ̀. Kò sọ wípé a ó fi sílẹ̀, a ó sọ pé a ò mọ̀ fẹ́ Olúwa rẹ̀ ni nàá. Tó o bá mọ̀, mo mọ̀ pé tó o bá mọ ìfẹ́ Olúwa rẹ̀ wàá ṣe. Kò sọ bẹ́ẹ̀. Ó sọ pé a ó nà án díẹ̀. Ó sọ pé èyí tí ó mọ ìfẹ́ Olúwa rẹ̀ tí ò ṣe, a ó nà púpọ̀. Nítorí náà àwọn méjèèjì a ó nà wọ́n. Ìdí ẹ̀ ó ní wípé ó retí wípé wọn ó ṣe ìfẹ́ Olúwa wọn. Ẹ sọ pé à, ìyẹn ò dáa, ṣebí èyí àkọ́kọ́ yẹn kò mọ ìfẹ́ Olúwa rẹ̀. Jésù fi ń pàkíyèsí wa sí bó ṣe ṣe pàtàkì tó láti ṣe ìfẹ́ Olúwa wọn ni. Kí ni ìfẹ́ Olúwa wọn? Ẹ̀yin tẹ́ bá ti ń gbọ́ wa ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tàbí ní ọjọ́ pípẹ́ wa, ẹ rí i pé gbólóhùn kan wà tí mo máa ń sọ. Ó ní pé ìfẹ́ Ọlọ́run ni ọ̀rọ̀ Ọlọ́run. Kì í ṣe ni mo ṣe bẹ̀rẹ̀ sí sọ gbólóhùn yẹn. Kí ni ìdí ẹ̀ tá a fi ń sọ? Ó ní pé bí àwa náà ṣe rí gẹ́gẹ́ bí èèyàn nìyẹn. Bọ́lọ́run ṣe ṣẹ̀dá wa láwòrán ara ẹ̀, ó ní pé ìfẹ́ wa Náà ni ó jẹ́ ọ̀rọ̀ wa. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé ẹ lè rí èèyàn kan tó jẹ́ wípé yóò máa sọ wípé ẹni báyìí báyìí tàbí ọ̀gá mi báyìí báyìí, mo máa ń gbọ́ràn, mo máa ń ṣe nǹkan tó fẹ́ o, ṣùgbọ́n nǹkan tó bá sọ mi kì í ṣe. A máa wò pé bóyá ẹni tó ń sọ̀rọ̀ yẹn ẹ̀jẹ̀ ti ta sí lọ́pọlọ ni. Ìdí ẹ̀ ni pé nǹkan tó sọ ò fọgbọ́n yọ, kò nítumọ̀. Kò lè sọ pé ọ̀gá mi yẹn, àmọ́ máa ń ṣe ìfẹ́ rẹ o, ṣùgbọ́n nǹkan tó bá sọ mi kì í ṣe. Mi ì fẹ́ràn kí n máa ṣe nǹkan tó bá sọ, ṣùgbọ́n mo máa ń ṣèfẹ́ rẹ̀. Nítorí pé a lè fi yàtọ̀ sáàrin ìfẹ́ wa àti ọ̀rọ̀ wa. Àwọn ìgbà bíi mélòó kan wà tó yẹ pé ìfẹ́ èèyàn lè má jẹ́ ọ̀rọ̀ èèyàn. Mo mọ̀ bóyá ìgbà téèyàn bá ń, ẹni tó bá ń sínwín, nǹkan tó ń sọ ó lè yàtọ̀ sí ìfẹ́ nu rẹ̀. Ẹni tó bá ti mọtí yó, nǹkan tó ń sọ ó lè yàtọ̀ sí ìfẹ́ nu rẹ̀. Ẹni tó bá ń ṣàwàdà náà, nǹkan tó ń sọ ó lè yàtọ̀ sí ìfẹ́ nu rẹ̀. Ṣùgbọ́n nínú gbogbo nǹkan tí mo sọ sílẹ̀ yẹn, èwo ló ní í ṣe pẹ̀lú Ọlọ́run níbẹ̀? Kò sí. Kò sí kankan tó ní í ṣe pẹ̀lú Ọlọ́run. Nítorí náà nǹkan tọ́lọ́run bá ti sọ, ìfẹ́ rẹ̀ ni. So tá a bá ń sọ wípé ìfẹ́ Ọlọ́run, ìfẹ́ Ọlọ́run, ẹ má ronú jìnnà wípé ah, bó láti á mọ̀ ìfẹ́ Ọlọ́run báyìí, ah, àbí kí wàá ní ìfẹ́ Ọlọ́run àrírí? Bíbélì lẹ gbé dání yẹn, ìfẹ́ rẹ̀ nìyẹn, torí ọ̀rọ̀ ẹ̀ nìyẹn. Bẹ́ẹ̀ ṣe ń gbọ́ báyìí, bó ṣe fún yín láǹfààní láti gbọ́ ọ̀rọ̀ rẹ̀ yìí, ìfẹ́ rẹ̀ lẹ́ ń gbọ́ yẹn. Nítorí náà nǹkan tí Jésù Kristi ń sọ nínú àlàyé yẹn, ó ní láti lè fi yé wa pàtàkì ṣíṣe ìfẹ́ Ọlọ́run, bí ìfẹ́ Ọlọ́run ṣe ṣe pàtàkì tó, débi wípé ọmọ ọ̀dọ̀ tí ò mọ ìfẹ́ rẹ̀ yẹn gan, àní fílẹ̀ wípé o ò mọ̀ fẹ́ Ọlọ́run, o ò sì ṣe é, nítorí náà máa lọ. Ó ní pé a ó nà díẹ̀, yóò sì jìyà. Nǹkan tó ń sọ nínà tó ń sọ yẹn, ìjìyà ló ń sọ ìyẹn ní ìdájọ́, wípé a ó sì dẹ́ni yẹn lẹ́jọ́ o, ṣùgbọ́n ìdájọ́ tiẹ̀ ò ní burú tó ẹni tó mọ ìfẹ́ Ọlọ́run, tó mọ ọ̀rọ̀ Ọlọ́run tí ò sí. Ẹ rí i pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ọ̀pọ̀lọpọ̀ wa gẹ́gẹ́ bí onígbàgbọ́, a máa ń rò wípé a mọ ọ̀rọ̀ Ọlọ́run, a mọ ọ̀rọ̀ Ọlọ́run dáadáa. A máa fojú wo ẹlòmíràn wípé kò mọ ọ̀rọ̀ Ọlọ́run, kò lóye ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Bíbélì ò yí àwọn yẹn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ṣe rí nǹkan tí Jésù Kristi ń wò mọ́ wa lára, kì í ṣe bá a bá ṣe mọ̀ tó gan, bá a bá ṣe ṣe é tó ni. Bíbélì sọ pé ẹni tí ó jẹ́ ẹni ńlá ní ìjọba Ọlọ́run, òun ni ẹni tó jẹ́ wípé ó ṣe ọ̀rọ̀ yẹn, ó sì kọ́ àwọn èèyàn náà láti ṣe. Kì í ṣe ẹni tó kọ́ àwọn èèyàn láti ṣe nìkan, kì í ṣe ẹni tó mọ̀ nìkan, ẹni tó ṣe é, tó rìn nínú rẹ̀. Ṣíṣe túmọ̀ sí pé nǹkan tí mò ń gbọ́, mò ń gbọ́ pẹ̀lú ọkàn wípé mo fẹ́ mú lọ sínú ìṣe. Sẹ́mi pé oríṣiríṣi èròǹgbà lèèyàn lè ní lọ́kàn téèyàn bá ń gbọ́rọ̀ Ọlọ́run? Ẹlòmíín wà tó jẹ́ pé èròǹgbà rẹ̀, èròǹgbà ọkàn rẹ̀, òun ni wípé ó ń gbọ́rọ̀ Ọlọ́run nítorí pé òun náà fẹ́ lọ kọ́ ẹlòmíín. Kò sí nǹkan tó burú ń bẹ̀. Bíbélì sọ pé ká lọ sí gbogbo ayé láti wàásù ìyìn rere. Ó ní pé ká lọ mú àwọn èèyàn láti sọ wọ́n di ọmọ ẹ̀yìn òun. Ó sọ fún wa bẹ́ẹ̀ pé a ó wàásù kékeré káàkiri gbogbo orílẹ̀-èdè ayé. Bíbélì ló sọ fún wa bẹ́ẹ̀. Nítorí náà èròǹgbà Ọlọ́run ni pé ká lè ṣe ìtànkálẹ̀ ọ̀rọ̀ rẹ̀. Nǹkan tẹ́mi náà sì máa ń sọ nínú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ tá à ń ṣe ni, kò sí nǹkan tó burú ńbẹ̀. Ṣùgbọ́n èyí tó kọ́kọ́ ṣe pàtàkì jù, ó ní bí ọ̀rọ̀ yẹn ó ṣe kọ́kọ́ ní í ṣe pẹ̀lú ayé wa gangan gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan. Nítorí náà tá a bá ń gbọ́rọ̀ Ọlọ́run, nǹkan tó yẹ kọ́kọ́ wà lọ́kàn wa, ó ní bá a ṣe rìn nínú rẹ̀. Ìgbésẹ̀ wo ni n ó gbé lórí nǹkan tí mò ń gbọ́ yìí tí ó jẹ́ kí n lè rìn nínú ọ̀rọ̀ náà, tí màá fi lè ṣe ọ̀rọ̀ náà? Torí pé Jésù nínú ibi tá a kà yìí, ó jẹ́ ká mọ̀ pé nǹkan tó ṣe pàtàkì jù, ó ní èyí tá a ṣe. Ó ní ọmọ ọ̀dọ̀ náà tí ó mọ ìfẹ́ Ọlọ́run tí ò ṣe é, ó ní a ó nà púpọ̀. Ìyẹn ni pé gbogbo àwọn nǹkan tá a bá ń gbọ́ tọ́lọ́run fún wa láǹfààní láti ṣalábàápàdé rẹ̀, Ọlọ́run ń kà á wípé ẹni báyìí ó ti mọ nǹkan báyìí, ẹni báyìí ó ti mọ nǹkan báyìí, ǹjẹ́ ó rìn nínú rẹ̀? Ǹjẹ́ ó rìn nínú rẹ̀? Nítorí náà ó ṣe pàtàkì láti rí i pé ọ̀rọ̀ tá à ń gbọ́, a gbọ́ pẹ̀lú ọkàn pa afẹ́ rìn nínú ẹ̀. A lè rí àpẹẹrẹ gan nípa Jésù. Ṣé ẹ mọ̀ wípé Jésù, Bíbélì sọ pé ó lọ sí gbogbo àwọn ìlú àti ìletò láti máa wàásù ọ̀rọ̀ náà. Bíbélì sọ pé ó ń ṣe ìkọ́ni, ó ń ṣe ìwàásù, ó sì ń ṣe dídá ara àwọn ọlọ́kùnrùn. Àríyẹn nínú ìwé Mátíù orí 4 ẹsẹ̀ 23, ìwé Mátíù orí 9 ẹsẹ̀ 35, ó wà ńbẹ̀.
Nítorí náà Jésù Kristi lọ, ó jáde láti lọ máa wàásù fáwọn èèyàn. Ṣùgbọ́n kó tó dìgbà yẹn, ǹjẹ́ ẹ rí wípé tẹ́ ẹ bá ka àkọsílẹ̀ Matthew àti àkọsílẹ̀ Luke gan, ibi tí Jésù ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ó ní wípé bóun gan ó sì kọ́kọ́ ṣe ìfẹ́ Ọlọ́run. Bó o la ṣe mọ̀, a rí yẹn nínú ìdánwò rẹ̀. A rí bó ṣe ń sọ jáde, àti kọ́ wípé, àti kọ́ wípé, ẹ̀ẹ̀mẹ́ta ló sọ. Àwọn ọ̀rọ̀ Ọlọ́run tó ti gbọ́, ó sọ, ó mú un lọ sínú ìṣe nìtúmọ̀ àti kọ́ wípé yẹn. Ìyẹn ni pé ó fi ń dá Sàtáánì lóhùn nípa àwọn nǹkan tó jẹ́ wípé nígbà tí ẹran ara náà gbé ìṣe tiẹ̀ dé, ó wá ń dá lóhùn. Yẹn ni pé a rí bó ṣe ń rìn nínú ìfẹ́ Ọlọ́run, nínú ọ̀rọ̀ Ọlọ́run tó ń mú lọ sínú ìṣe. Ní èdè Gẹ̀ẹ́sì, á sọ pé ó practicalize ẹ̀. Bó ṣe practicalize ọ̀rọ̀ Ọlọ́run tó mú lọ sínú ìṣe, a rí yẹn nínú ìdánwò rẹ̀. Ó ti kọ́kọ́ ṣe gbogbo yẹn ká tó wá rí i pé ó bẹ̀rẹ̀ sí í wàásù. Mi ò sọ pé ìgbà tá a bá pé tán, ìgbà tá a bá mọ́ tán la lè wàásù ọ̀rọ̀ Ọlọ́run. Kò ń ṣe nǹkan tí mò ń sọ nìyẹn. Nǹkan tí mò ń sọ òun ni wípé ká kọ́kọ́ fi ìgbésí ayé Kìrìsìtẹ́nì tàwa gangan, ká kọ́kọ́ fi ṣáájú nípa bá a ṣe rìn bá Ọlọ́run rìn, nípa bá a ṣe fi àhàn fún Ọlọ́run wípé a ṣe tán, a sì ní ìfẹ́ gbígbóná láti rìn nínú ọ̀rọ̀ rẹ̀. Ká tó parí, ẹja lọ sí ìwé Jákọ́bù, ìwé Jákọ́bù orí kìíní, ìwé Jákọ́bù orí kìíní, ẹja wo ẹsẹ̀ 23 títí dé 25 yẹn ni láti ẹsẹ̀ 23 títí dé ẹsẹ̀ 25. Ó ní nítorí bí ẹnìkan bá jẹ́ olùgbọ́ ọ̀rọ̀ náà tí kò sì jẹ́ olùṣe, ó ń dàbí ọkùnrin tí ó ń ṣàkíyèsí ojú ara rẹ̀ nínú àwòjíjì. Nítorí ó ṣàkíyèsí ara rẹ̀, ó sì bá tirẹ̀ lọ lójú kan náà, ó sì gbàgbé bí òun ti rí. Ṣùgbọ́n ẹni tí ó bá wo inú òfin pípé, òfin òmìnira nì, tí ó sì dúró nínú rẹ̀, tí òun kò jẹ́ olùgbọ́ tí ń gbàgbé bí kò ṣe olùṣe iṣẹ́, Olúwa rẹ̀ yóò di alábùkún nínú iṣẹ́ rẹ̀. Ó ń sọ wípé tá a bá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí a bá rìn nínú nǹkan yẹn, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀? Ó ní pé a dàbí ẹni tó gbọ́ tó sì gbàgbé nǹkan tó gbọ́. A dàbí ẹni tó dúró níwájú. Ó sọ nípa àwòjíjì. Àwòjíjì nínú èdè Gẹ̀ẹ́sì ó ní mirror, mirror, dígí. Kéèyàn dúró níwájú mirror, kó wo ara rẹ̀ báyìí, kó rí i pé ah, àṣé ibi báyìí nǹkan kan funfun, nǹkan kan fún kankan ó kàn wà ń bẹ̀. À ń wọnú mirror, a rí i pé nǹkan yẹn wà ń bẹ̀. Ká wá sọ pé ah, ó yẹ kí n mú nǹkan kan kí n fi nù, kí n fi nu kíní yẹn kúrò ń bẹ̀. Ká wá pò níwájú mirror yẹn, ká máa wò káàkiri pé ah, kí ló jẹ́ kí n kúrò níwájú mirror yẹn? Kí ni mo fẹ́ ṣe ná? Irú nǹkan báyẹn ni kéèyàn ti gbàgbé ìdí ẹ̀ tí ó fi wo dígí, tó fi wo mirror. Àwọn àtúnṣe tó yẹ kó ṣe látàrí nǹkan tó rí nínú mirror yẹn, ó ti gbàgbé ẹ̀, kò ṣe é. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ ni ẹni tó ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó nífẹ̀ẹ́ sí, inú ẹ̀ ń dùn bó ṣe ń gbọ́ ọ̀rọ̀ yẹn, ó ń kọ ọ́ sílẹ̀, ó ń ṣe, ó ń share ẹ̀, ó ń comment, ó ń like, ó ń subscribe, ó ń ṣe gbogbo ẹ̀. Ṣùgbọ́n tó bá di pé àmọ́ ọ̀rọ̀ yẹn lọ sínú ṣe, ó ti gbàgbé, kì í tiẹ̀ rántí, kì í rántí ọ̀rọ̀ yẹn pò ń gbọ́. Yóò ti ṣe nǹkan tó yẹ kó ṣe tán, kó sọ pé ah, ó sì sọ̀rọ̀ kan nípa nǹkan yẹn o. Nítorí náà irú ẹni bẹ́ẹ̀ ló ń sọ. Ó wá sọ pé ká má rí bẹ́ẹ̀, wípé tí a bá rí bẹ́ẹ̀, tá a bá ń rìn nínú ọ̀rọ̀ Ọlọ́run, tá a bá jẹ́ kí ọ̀rọ̀ yẹn kó wà lọ́kàn wa, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀ ni pé nínú ṣíṣe ọ̀rọ̀ yẹn, a ó di alábùkún fún. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó tún tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. Jésù ni Olúwa. Àmín.
Tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ yìí, ẹ lè tẹ link tí ó wà níbi àkọlé fídíò yìí láti fíìlì fọ́ọ̀mù ìforúkọsílẹ̀. Ẹ sì tún lè fi mẹ́sẹ̀jì ránṣẹ́ sí wa lórí Facebook tàbí lórí WhatsApp lórí nọ́mbà yìí: 0903750.